Àwọn ọmọ wà náà. Àwọn ọmọ wà náà.
Ó ti bẹ̀rẹ̀ o. Ẹ ṣáà wà.
Mi wọlé.
You guys should come. You guys are taking pictures now. Come.
Come now.
You guys are taking pictures.
Ó ti mọ́kùn wá.
Okay.
Ẹ àríjà ara yín sílẹ̀ tó wàá kọ̀ wá jọ ẹni tó bá ṣe tán.
Bá máa sọ ẹ má jẹ́ kó bá
Ṣàmúdá.
Kò ní spring yìí ní òṣìṣẹ́ mọ́.
Ẹ ó
Kámẹ́rà yẹn máa ń gbé síbòmí.
ẹ no, kì í ṣe ìbá ló máa wà.
No, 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 kò lè sí bí. Kò lè sí bí, kò lè sí bí.
Ẹ yẹ fi sílẹ̀.
Kútì jáde báyìí.
Ẹ súnmọ́, ẹ súnmọ́ náà, ẹ súnmọ́ náà.
Ṣé àwọn ọjọ́? A máa bẹ̀rẹ̀, a máa tún bẹ̀rẹ̀ padà.
Ó yá, ẹ ṣe halfway.
Ó yá, ó yá náà, ẹ ṣe náà, ẹ
Ee, guys, Jimmy máa bọ̀ wájú.
Orí mi gbóná báyìí, mo yóò ti disappointment.
Ẹ short one. Ee, dáná má kíní.
Ká ní kíní ẹ wà ní.
Ẹ sorry.
Ká ní kíní wà ní. What's it called? Chrome, dome. Drone yẹn ló máa ṣiṣẹ́ jù.
Gbọ́wọ́
Ẹ ti stop àbí?
mi. Stop mi kò sẹ́yìn ó yá.
Ee, Adé, Blessing, Michael, Wúrà, ó ti yẹ. Fẹ́ràn mi, fẹ́ràn mi.
Tó bá ti ṣe jẹ́ kí wọ́n ti fọwọ́ lò bẹ́ẹ̀. Kò lè dúró bàbá gbèsè.
Ṣé mọ̀ ṣe o lè fọwọ́ lò bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n ṣe, ẹ jẹ́ n ṣe, ẹ jẹ́ n lò.
Gbọ́ ó yá.
Gbé kíní ẹ kù. Gbé
Ẹ lò ẹ má wọlé.
gbà kí lè má sọnù.
Bá dá gbogbo ẹ̀ padà sínú mọ́tò ń sọ. Sit down. Team this.
Èmi kò nídìí pé à ń sọ̀rọ̀ ọkọ̀ sókè.
Okay. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀tẹ̀ wẹ́wẹ́ ẹjẹ́ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé, Ọmọlúkà yín rèé o gẹ́gẹ́ bí mo ṣe ń dé o. Níbi tí a wà lọ́wọ́lọ́wọ́ ní pápá ìṣeré Dípọ̀ Dínà Stadium tí ó wà nílùú Ìjẹ̀bú Òde. Ní Ìjẹ̀bú Òde la wà níbi tí àwọn jẹ̀wẹ́wẹ́ wa ti fẹ́ fi ẹsẹ̀ wọn sẹ̀. Àwọn tí wọ́n fẹ́ gbá lọ́wọ́lọ́wọ́ tí ẹ fẹ́ wò, àwọn ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti ìpínlẹ̀ Èkó ti àwọn obìnrin, ìpele ti àwọn obìnrin, ẹgbẹ́ agbábọ́ọ̀lù àwọn obìnrin ti ìpínlẹ̀ Èkó àti ti ìpínlẹ̀ Oǹdó, àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ báyìí.
Ẹ máa bá wa ká lọ lórí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bí a bá ti ń parí ni àwọn mìíràn tún ń tẹ̀síwájú. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ má wọ àyè àwọn kóòsì wọn.
Ṣé wọn láwọn bọ́bọ́ ni?
Oya bàbá out. Hey, Ọláyẹmí, kò tí game plan. Súnmọ́, kò tí game plan now.
Ó yẹ kán ní bọ́bọ́ náà táwọn bá wọn jùbọ̀.
Jimmy, ẹgbẹ́ sí. Iwájú ni. Taiwo, center line. Kuti.
A ní commentator tó lè commentate wa. Wọ́n ti comment.
Ṣèbẹ́ ẹ̀bí ẹ̀kọ́ ló ń rán commentary mẹ́ẹ̀.
Ẹ wo, ẹ má dúró sáyà àwọn kò ṣe. So that kẹ́ má cover àwọn tó ń ṣe, ẹ̀yin lè máa ra move.
Mi tẹ́ ẹ mú ogun ọ lọ bẹ́ẹ̀.
Túnmí ṣe.
Mò ń pìkẹ́ náà báyẹn náà.
Hey, Fuji, pè Blessing padà lọ́lọ́ àìkí ẹnu lé. Pè Joy náà padà. Rọ̀kíbá.
Àwọn odò eré náà kàwá ìdílé ọ̀tẹ̀ kúrò.
Ẹ fẹ́ fáwọn Èkó nǹkan tó yẹ pé nǹkan tó fi ń jẹun nìyẹn.
Ikú ṣèlú ní ẹ̀mí tó mọ fún wọn. Mo sọ fún àwọn tí mi fẹ́ bá gbé tọ̀tọ̀ mọ́. Fẹ́ bá gbé tọ̀tọ̀ mọ́.
Nǹkan tó yẹ pé àwọn Èkó nǹkan tó fi ń jẹun.
Ọwọ́ àrò ní òkú ní káńkódà mi tó bàjẹ́ yìí ó fọ́ mi jẹ gidi Ọlọ́run.
Ó fọ́nbù.
Ó dùn mí. Àwọn èèyàn dẹ̀ jẹ́rìn gidi táwọn ẹbí.
Bó tiẹ̀ ti pọ̀ nílẹ̀ gan gidi.
Wọ́n ti ń já mi.
Ẹni
Wọ́n ti ń
Ọláyẹmí, Ọláyẹmí. Òun ló máa wá bá ẹ ń bẹ̀.
àwọn kúrò mọ́.
èsì lè dé ńlá yẹn. Ó ṣe ká fún.
Ìtura! Ìtura! Túnmí ṣe.
Ọ́sà kọ́, ọ́sà àdúgbò. Àwọn ọmọ tí ò gbà, àwọn tí wọ́n tí ò gbà nǹkan. Go!
Okay, sorry. Raymond. Wọ́n máa cover ẹ̀ lọ. Kí mọ́tò máa gbé lọ, máa gbé lọ báyìí, máa cover ẹ̀ lọ. Ẹ ọwọ́ yìí máa tán. Fi fóònù ọwọ́ ẹ̀ lẹ̀ ọ̀kan máa ṣe nǹkan tó ń ṣe.
Let's go. Let's go. No, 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 no. Program yẹn náà báyìí. How body now?
Jẹ́ lọ ṣiṣẹ́ lórí ìdìbò.
Àwọn tá a sọ nílé ìnà. Ọmú bí àwọn ọ̀tá yọkan yọ bí ọ̀tá yọkan kó lọ́bẹ̀.
Bóyá lọ change bàtà ẹ̀.
Gbé fún
Àkàrà wọn tẹ́lẹ̀. Ice block. Ice block first. Ice block first. Ó fún mi ní báírò mi nà. Mo ń bọ̀ kó jò pé wọ́n kò jò ní báírò.
Mo tẹsẹ̀ mọ́lẹ̀. Àwọn eléyìí ti ní injury. Injury.
Ta ló ní fóònù?
Keeper tó ń yín ẹyin.
Ẹ bá fẹ́ sọ dábàá ẹ máa wọ́ọ̀jù ọ̀run mú sáré o.
Mo tẹsẹ̀ mọ́lẹ̀.
Lókè lọ́run yẹn. Okay. Ẹ fẹ́ kí máà tó ń fa kíní bọ̀ kó kọjá ná.
Àwọn tó yẹ ti ṣe
Afana, you don see me now. They don start am o. Ó ti rẹ́ ẹ̀. Ẹ. Wọ́n wá sàlẹ̀ pọ̀lọ́pátá wò wọ́n náà. Bàṣẹlá, àwọn obìnrin ló ń play lọ́wọ́. Ẹ ṣe bá àwọn ní wò wọ́n. Òwò obìnrin. Obìnrin gbogbo wọn. Táwọn ọkùnrin ò tí dé. Sórí táwọn òkè bíbí, ibi bí ètò òkè bíbí wọ́n nà lọ 2-0, ẹ̀ 2-1. Àbí nà mú flex. Orí kan tí mo fò sórí gúrùpù ni. Títí bẹ́ẹ̀ mo ní hòtẹ́ẹ̀tà lọ́ọ̀jì sí níjọ.
Àwọn káwọn Bùrọ̀ṣọlá ò tí dé ibi bíi. Mi tí mọ̀ ìgbà tán máa, mi ò mọ̀ ìgbà tán máa dé. Àwọn obìnrin ló ṣì ń play lọ́wọ́ báyìí. Tán bá ti play tán, àwọn ọkùnrin máa wọlé. Lẹ́yìn àwọn obìnrin pọ̀ tó fẹ́ wọlé. Àwọn Èkó ló ń play báyìí. Àwọn Èkó àti state kejì. Wo àwọn state, àwọn eléyìí tó bá wọ brown ní Èkó. Ṣọlá àwọn eléyìí tó bá wọ red, ṣòkòtò red yẹn, mi ò wá mọ̀ ìlú tó ti wá. Òṣèré tó wọ brown yẹn, wọ́n ti na two. Àwọn eléyìí tó wọ red ṣòkòtò, wọ́n ti na one lọ. Mọ̀ wọ́n báyìí. Ó ti rán bẹ́ẹ̀. Àbí náà àwọn kan flex ni. Ọlọ́wọ́ orí mi wà gbọ̀dúró. Kan flex lórí mi. Má worry. Hello? Mo ní tó bá ti di tọ́nà Bùrọ̀ṣọlá máa pè é, má worry, òun la fẹ́ dúró wò. Video call. Hello? Èló jẹ́? Ẹ 600 mo rí. Ibi tí mo jókòó sí mo ti wò wọ́n ti jẹ gbogbo owó mi ẹ̀. Láì gbogbo owó mi lọ ti jẹ tán. Èló ni wọ́n jẹ? Ẹ́. Hello? Mo ní èló ló jẹ́? 2,000 naira. Àjẹwọ̀n kí bonus lọ fún mi yẹn, wọ́n la kanlẹ̀. Mo tún deposit 100 naira mi, wọ́n tún jẹ́. Ṣé wọn kí correct score tán fún Liverpool lánàá is 1-0. Ṣé wọn kí tó bá fún straight win, ó pa máa 4-0 lánàá. Àjẹwò kan jẹun lánàá ẹ wò ó lọ. Gbogbo owó mi lọ ti jẹ. Sórí bàtà yóò gbé géèmù ẹ̀ tó ń jẹ 600 naira yìí. Mo wà ní àkáǹtì ẹ̀ ń gbà ẹ̀. Ó yẹ kí n gbé. Mo á ní ìwẹ́, jẹ́ kí èmi náà lọ gbé náà. Ìwé bẹ́ẹ̀ mi ṣe lọ fi sílẹ̀ nìyẹn. Wọ́n jẹ mí, wọ́n tún jẹ mí láàárọ̀ yìí. Ọlọ́run ṣe ẹ tí bá ti dé ṣá, màá deposit 500 naira sínú ẹ̀. Tó bá ti jẹ́ ẹ̀ ni mo 500 naira easy. Tó bá ṣáà ti ló ṣe ṣe kí délé nì.
Wọn ò bá pé káwọn èèyàn dúró báyìí, dúró sókè.
Wọ́n ti parí gan, màá lọ drop phone sí i. Wọ́n ti ń ronú.
Bẹ́ẹ̀ tán náà, bẹ́ẹ̀ tán kámẹ́rà.
Ọkùnrin ló ń bọ̀ ni. Jẹ́ kí tiẹ̀. Báwo mo ṣe fẹ́ pọ̀ ọ̀sẹ̀ fún wa?
Hey, I jẹ́ bá bọ̀ náà.
Ẹ gbé sí ọ̀hún ẹ̀.
Ọlọ́run sì ní wá sí ọjọ́ àìsàn ní rẹ̀.